They all know somebody was in the house that actually did the final stuff pẹ̀lú èèyàn kan, with somebody that took Mohbad's life.
Imagine that.
I won't want to tell you on the police station. And at the end of the day, because the machineries are doing a lot of work. Yeah, I don't want to mention the country. When I got to the UK, I had to quickly, I sneaked out. I went to go and do meeting with them, give them breakdown. And yet they refused to mention the person's name. And they all know, including Cynthia Wunmi Aloba, they know that some one person's name was missing from those that the police initially interrogated. They know. And I'm going to appeal to any of you that you are getting invitation. Don't make a mess with this time around. Don't make a mess. You know that whoever, every person that was there in that house that came into physical contact with Mohbad, you must mention it now. Stop the nonsense. Stop the old, we are scared of them. Who are they? Ẹ gbàgbé, ẹ gbàgbé wo ìṣẹ̀lẹ̀. If you know those who are waiting on them, the radar is on them. And that justice will be served. It's not easy though. It's not easy. But it will get to a stage, Nigerian youths, Nigerian students, it will get to a stage in the course of this investigation going on. Kò ń ṣe ibi tá à ń lọ, gbogbo ọ̀dà sọ yìí. If everything, ceteris paribus, under 2 weeks, with the proper mobilization, because I have to be standing with them, because no matter what is on ground, it is the police that can get and say, it is our evidence, our investigation, and this. If anybody brings anything to them, they will tell you, let us. So that's why I am taking my time to stand and say, I'll be there on and off with them. Abeokuta, now I'm here now. On Thursday, we'll be there again. It is time for people to speak the truth.
So this is an opportunity for whoever among the people, among the 15 people that were home or
The AIG, they have instructed that the police should invite Wunmi Cynthia Adebanjo for proper investigation coming this Thursday. Invitation has been out, and then I was there, the lawyer officially. So Wunmi, we're going to be meeting on Thursday. Wunmi Cynthia, I don't know if I should add Adebanjo or Aloba, I don't know. But I will add Aloba. Like I say to you, I have no problem with you. But it is time for you to come over and speak your truth. It is time for you to come over because I will be there again. Today, went from Abeokuta here, Zone 2, Zone 2, to Lagos State Police Command, Lagos State Command, to Ogba Magistrate Court. And I've also been given a green light. I'm going to be writing directly to the magistrate in charge of Adura versus, or Adura or the Commissioner of Police versus Damola's case. I'll be writing to the magistrate. I've been there. I've been able to register my displeasure. And I've been given the rights and the formal steps to take. I'm going to be writing to the judge. Our next case is on March 19. I'm going to be there. But you all know what happened on that day. You all know all those that were in the house. You know the names or the name that you all refused to tell the police. You know the machineries, they have the details, but they're working on it. And the details as now it's being passed to the police because we have to start.
And we are waiting. If not for that, the Nigerian military and few of the police officers were saying, "Mr. Yomi, we understand that these people are protecting you. There's a radar. They are waiting for them to enter into the trap. But please don't let us, they don't want to take that chances. If not, you will not see army following me. You will see bodyguard. You will see them. You will see police around my house or my office." Left for me, I said, I won't want it. I want them to come. I want that person. You that entered into Mohbad's house, lóru yẹn, and took his life. I want you to come again. You came, you tried the other time. The reason why I left for UK was because I don't know who is coming and why they are coming and what you guys want to come and do. But this time around, we are waiting for you. You may have succeeded in silencing those in the house. You want to ṣílẹ̀kùn fẹ́ni tó wá pa Mohbad. You know yourself. I will only appeal to you. There is no hiding place again. It is game over. Tell the truth and let the world know what happened, because you are not bigger than those that have committed crime, that have taken people's life and are paying for it. Lẹ́yìn ikú sáré o. I don't talk too much o. Táyé bá fẹ́ báyàn jẹ́, when they want to try to reduce you, when they want to attack your personality, they will say, "Oh, he talks a lot." You have seen me deliver speech in a serious realm. You see my speech, I go straight to the point. And you see púpọ̀. You see those that have come close, kò sáyé. Dáadáa, àwọn dómi wọn dómi dáadáa. Tí o ṣe case ó jẹ mí lówó. Case apààyàn. Ṣé ẹ rò bí ọlọ́pàá tó gbé dìde? I don't know why you people are allowing some people to fool you, because wọ́n kàn wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú brain ẹ̀ ní dúró, ẹ máa dúró kẹ́ gbọ́dọ̀ lẹ́nu àwa. Ṣé ọlọ́pàá tó gbé dìde tí tó fi invite àdúrà tọwọ́ nílé Mohbad lèèyàn kan máa ní ọlọ́pàá pé òun kò ní wá, ẹ̀dẹ̀ máa ní ó ti jẹ lọ, wọ́n máa tàn yín, ẹ̀ ń ro, ẹ máa ṣe bálabàla lórí social media yìí o. When it involves a serious organization, ẹ bá máa ṣe bálabàla, ẹ bá máa tẹ̀lé gbogbo pátákó tó ń fún yín yẹn. So possible ni èèyàn IIG tó approve pé go and start afresh. Mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ lọ kó fídíò wá, ẹ lọ gbé kíní kan wá. Àdúrà tó yẹ kó wọ́n sọ pé àwọn kíní kan ló ń guide ẹ̀, even the kíní kan white àbí kí lorúkọ ẹ̀, fóònù ẹ̀ ṣì wà ní zone 2, ó ti sá lọ. Àwọn ọlọ́pàá kan wà lẹ́gbẹ̀ẹ́ kan nísìnyí tá máa fi rí ọ̀la, they will approve our own petition too. Òun àti ìtọ́ kíní kan ò ní bàjẹ́ yẹn, tó bá ti ẹni tó bá máa mú wùn mí yẹn, bóyá máa rìn wá síbẹ̀ ni o, àbọ̀ máa arrest yẹ. You will see, tẹ́ bá máa rí Caro White yẹn pẹ̀lú ẹ̀, tẹ́ bá kẹ́ pè mí lọ́mọ àlè, àfi tó bá yẹ kó náà fẹ́ sọ bíta rẹ̀. Ẹ máa wo fíìmù bọ̀, ẹ bèrè lọ́wọ́ pé ṣé kò ní case ńbẹ̀. Òun fóònù ẹ̀ wà bẹ̀, eré efele, wọ́n á máa bọ́ sí social media, wọ́n máa tàn yín. There is no way, there is no way you can't bí o fẹ́ bọ́ bóyá fẹ́ jẹ́. Wọ́n á sọ pé okay, wọ́n fún ẹ ní invitation ní tí petition mi ṣì wà bẹ̀ tí mo ń lọ bẹ̀, wọ́n wá lẹ́ni yẹn ò ní wá. Ẹ̀ẹ́dẹ̀ rò pé irú èmi, ó yẹ kẹ́ mọ̀ pé Ọlọ́run máa mú wa tí Nàìjíríà ti bá dé bẹ́ẹ̀. Tó bá yìí máa tó bá ó dà tí payá báyìí máa ṣẹlẹ̀ lórí case, mo fi Ọlọ́run máa búra, tí payá báyìí máa ṣẹlẹ̀, bóyá lórí charges pé ẹ má kó gbogbo ẹ ọkẹ bá dẹ kó lè kó tẹ lórí charges tó bá máa mú àwọn tó pa bọ̀ pé at this stage èèyàn kan máa lóhùn ju òfin lọ, wọ́n wá invite lórí complaining human rights organization tí mo mọ bó ṣe ń lọ. Ẹ wo bí ẹ fi bóyá ṣẹlẹ̀ lẹ̀ o, lẹ́yìn ikú sáré o. Àwọn tó lọ jókòó sórí òkè, wọ́n wà lórí òkè, àwọn tí wọ́n ṣe exercise ni àwọn tó wà lórí òkè, kò sí eyín so wọ́n sáré lo nítorí wọ́n mọ̀ pé lórí ibẹ̀ yẹn àwọn sábà sábà tẹ̀ wọlé, àwọn kan sáré bẹ́ síwájú gbogbo táwọn tó fi bẹ́ yẹn kò yẹ gbogbo èmi náà kí n sáré wà online from Lagos back to àárọ̀ èmi ti lọ sẹ́kọ̀ọ́, mo tún ti padà sábẹ́kúta. Kẹ́lẹ́ mọ̀ pé èmi, I get when you are fighting for justice, you must be there, you must be full. So ẹ wo bí èmi ní kẹ́ believe that tó bá ti dọ̀la, ẹ máa ríran wò. Àwọn ilé kan parọ́ fún yín ni, èmi máa sòtọ́ fún yín. Wọn tó bá lọ, wọ́n mọ̀ pé tó bá wá, wọ́n ti já sí pé Thursday, Friday, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ń gbòòrò tó bá ti mọ̀ kó involve police invitation. It's always reasonable. Most people will not like to honour invitation, police invitation, Thursday and Friday. They know. So àwa náà mọ̀mọ́ fi sí pé ó máa ṣe kí ni, ó máa ṣó ṣẹ́ pé ẹ ká tiẹ̀ owó ẹ̀hàn pù tiẹ̀ wá ṣèbá àdúrà àfi tiẹ̀ síwájú. Òun lè ká kọ́kọ́ fi ṣe number one, but wọ́n máa bọ̀, enter the rain. Don't deceive yourself. Even in the press conference, Adura said it in that particular video. You all saw the 3 seconds video. It was violence. So ṣé tàbá máa wòye tó kù, praise and worship lẹ́mọ̀ bá ń bẹ̀ ni. Wọ́n dẹ̀ ti ní òkè Wùmí, Cynthia Alọ́ba, Ìlérí Olúwa, Promise Alọ́ba létí pẹ̀lú èèyàn kan lọ́jọ́ wà ń bẹ̀. Ẹ wá sọ bó ṣe ń lọ náà, ká mọ bó ṣe ń lọ. So ìyẹn lọ́ba wọn fẹ́ carry over wájú irú àwa yìí. Ẹ dẹ̀ rò pé ẹ báyìí káwọn ẹ máa gbé yín ní mugu o. And even if it's an NGO alone, kó bá jẹ́ popular person ló head there, they can't throw it anyhow. Kábọ̀sibọ́sí an NGO that is properly grounded, an actor that tó lẹ́nu tí ó ṣe upcoming tó tún wá head there, ó tún wá jẹ́ pé ẹni tó tún wá pa popular person tó ti gbogbo ayé ti tẹ̀lé, wọ́n wá sọ fún mi gbogbo ẹ bá tẹ̀lé ebi wọ́n ṣe invite ni ebi mi mo sọ pé wọ́n invite mo sọ síta náà. Àwọn òṣèpọ̀tà sọ pé wọ́n invite òun. Use your brain. Were you invited or not? So it is now okay for somebody. If you look at all these terrible people trying to tell you so, they will now come and be uncelebrate pé wọ́n honour invitation AIG. Ebi bàbá yẹn máa rí àwọn báyìí pé so on jubilate pé I invited her, she refused me. I want to know who give her the liver. Nítorí tẹ́mi bá máa fi kún ìrìn àjò ẹ̀ sí, èmi máa pe AIG ni. Excuse sir, wọ́n lẹ́ni tó jù yìí lọ ti sọ fún gẹ̀ẹ́ pé kó má honour invitation yín pé so mi mọ̀ pé mi tẹ̀ pé AIG ṣó dáa ká lọ kéèyàn lọ fi ètè obìnrin, but kò tiẹ̀ létí ògbó yẹn tí ó bá rìn lọ bẹ̀ fúnra ẹ̀ fúnra ẹ̀ ló bá rìn lọ. Ìbáwọn lọ́yẹ̀ wà involve, ẹ má wòran àwọn ẹ̀gọ́ máa mọ̀ lára. I am saying, ẹ mọ̀ pé eléyìí tó wà lẹ́yìn tá ti bẹ̀rẹ̀ padà yìí, ohun tó fi lè mú ọlọ́pàá tó fi lè padà sí investigation, they saw something reasonable to make them to say, "Now let's go back." Ṣé a protest ni? Ṣàdàlúrú ni? Petition ni mo kọ lọ, and they saw reasonable grounds to go back to it. So don't be deceived. Tó bá pè ẹ́, tó bá wá, o ní ohun tó ń hide ni. You have something you hiding. Yẹ pé ńgbà yẹn lọ́hùn, wọ́n lè fún wọ́n lè kanná millions wà dollars lọ́nà bó ṣe mo gbá lọ́mọ àwo wọn ò tún sí Nàìjíríà, wọ́n padà. Ẹ yẹ kọ́ máa tàn yín pé wọ́n pò ń wọ́n mọ̀ pé under the fundamental human rights law, if you are invited the first time, you can request for another time if your excuse is tenable. So ó ti lo excuse pé the child is not feeling well, and it is okay for the police to say, "Okay, we accept you, but when are you coming? You must tell us." Ó dẹ̀ ti ní iye time ní ọlọ́pàá máa wo nǹkan táwọn investigate, wọ́n máa wo chances pé ṣẹ́ni ilé sá lọ. Ó ní iye time lọ́kàn ara wọn tó máa sọ pé we cannot give you more than this, you must appear. Ìwọ kọ́ ló sick, you must appear so so time. So tó o bá ti yọjú, tó o bá declare wanted, don't say, "Ah, they did not even give me grace, they just declared me wanted and I was mo kàn ń lọ létí border, wọ́n bù mí." So torí bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, gbogbo border Ìdíròkò máa débẹ̀, Kútọ́nù border máa déwájú bẹ̀, máa bá ọ̀gá wọn sọ̀rọ̀ bẹ̀, airport Nàìjíríà máa bá wọn sọ̀rọ̀. Mo lè má ti tètè dé Àbújá, ṣùgbọ́n máa make sure máa wáyọ̀ ọ̀rọ̀ lọ́bẹ̀. Tó bá ti gbàbẹ̀ kọjá, wàhálà ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ rí fíìmù mi, ẹ mọ̀ pé acting gidi máa ṣe gbogbo border yẹn. Ṣe àwọn kékeré lówó ọkùnrin tó bá ti yá dànù, gbogbo ẹ̀yin tẹ́ wà ń border, ẹ rí fíìmù o. Ó dáa fún ìtẹ̀ wá ṣe yẹn. Ọ̀la gbogbo border yẹn ni màá dé gbogbo ẹ̀, each of them ni màá ti dé báwọn kó sùrùtù tí máa ṣe fídíò. Ẹ fẹ́ jẹ́ ká dà gbogbo ẹ̀rú kí gbogbo ẹ̀ di iṣu atayanyan kọ́ wò pé tẹ́ṣẹ́ ni ẹ pọ̀ ju ẹ lọ bú anybody. So ẹ rí iṣẹ́ lọ́la fún pé tí ẹ̀kọ́ tún finger brain nìyẹn. Ọ̀la Ìdíròkò border, Kútọ́nù border àti airport, tí mi bá débẹ̀ ṣe fídíò lọ́la, ẹ bá kí mi mọ́. Àbí Sunday? Ọ̀la is Friday, ẹ jẹ́ fi sí Saturday or Sunday, torí ó lè lọ lọ́la. Rọ àwọn ọmọ yẹn, ọmọ yẹn ń gbọ́n afẹ́ kólú ẹ sáré ṣe fíìmù lọ. Tí ó bá ti lọ lọ́la, tí ó bá ti lọ lọ́la, Saturday or Sunday, Ẹ máa bá mi bẹ̀ because àwọn burúkú làwọn yìí. Wọ́n ṣàbẹ̀yẹ kó lu ẹ lọ tẹ̀lé pull out. Ẹ máa máa pariwo ní airport àti border. Arúgbọ́ra wọnú zone 2. Wọ́n á ní, "Mr. Yomi, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹni tá à ń sọ ti wà ń bì, èmi kọ́ ló máa tì sí free." Tó o bá ti lọ lọ́la, tí o bá ti lọ lọ́la, Saturday or Sunday, ẹ rí fíìmù níwájú Kútọ́nù border àti airport. Ẹ mọ̀ káwọn ọmọ yìí, àwọn lè fi mi gbá game, àjọ wa wà lórí gbogbo ẹ̀ lábá tí wèrè bọ́lẹ̀. Kẹ́yà kọ́ bíi kóhun ní bẹ́ẹ̀ bá ní òun dìbò mo ní wèrè lórí. Àwọn ilé ìkẹ́ àwọn tó jẹ́ tí wọ́n ti ya dànù. Wọ́n mọ̀ pé tó bá yẹ kó lọ lẹ́nìí ni wọ́n ti ya dànù, wọ́n ti wà ní Tanzi. Ọ̀gbẹ́ni, tètè padà láti Tanzania kájọ pàdé kojúkojú. Ìyá ẹ wo gba tá à ń ṣe kí ni Bàbá Ìjẹ̀ṣà princess yẹn ya dànù. Lọ bèrè story mi dáadáa. Eléyìí wo dẹ̀ gbọ́dọ̀ sá lọ. Torí princess yẹn ṣì ń ṣe exercise ni. Ó lọ gbòtútù, ó yí padà bọ̀. Eléyìí tájọ kò sí, ẹ lọ bèrè mi dáadáa. Ohun tó ṣọ́ọ̀jù ni pé the police invite you first time. Tó bá sọ pé àwọn ò fún ẹ ju one day lọ kó fi sọ̀tọ̀ ntara ọmọ ìyá. Case tó wà lẹ́yìn, ìwọ kọ́ ló máa fún one date o. Ìwọ má mú yọjú. Ẹ jẹ́ ń fọ̀ lálẹ́. Tí ò bá ti yọjú lọ́la, èmi máa lọ bá gbogbo wọn sọ̀rọ̀ ní border yẹn. I am the complainant. Mọ̀rùkúsù tá à ń sọ yìí, Wùnmí Cynthia Lọ́ba, tó bá ti kọjá bí ẹ máa rí wèrè, ẹ máa rí fíìmù bí ẹ lè wá sílẹ̀kùn fún apàyàn kẹ́ni kó ya dànù. Kò sí ohun tó jọ. Ẹ rí fíìmù. Torí ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ mọ lọ́rọ̀. Èmi mo dúró dè yín, mo wà ń bẹ̀. Èmi lè fẹ́ sọ ní wèrè. On the 30, mo lọ ṣe títí tàdúrà, mo padà sábẹ́òkúta, mo tún fèsì eléyìí. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀ ń bá mi pò? Ṣé wọ́n tọ́wọ́ ẹ bá mọ́ yọjú síbẹ̀? Ah, gbogbo.
Ṣaṣangele, ah, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ sí mi lọ́wọ́. Ṣaṣangele, tó o bá kí n ṣe olórí burúkú abiyamọ, tó o kí n ṣe abiagba, ó mọ̀ pé ọmọ ẹ kọ́ ló lọ́mọ, ó dẹ̀ ń pè lọ́mọ ọmọ ẹ, ayé ẹ̀ ti bàjẹ́, Ṣaṣangele.
Who is Ṣaṣangele? Who is Ṣaṣangele? Ẹ rà pé ṣé ìyá Mohbad kan ló ń àbí who is she referring to here?
Tí n bá kí ẹ mọ́lẹ̀, Ṣaṣangele, ẹ̀jẹ̀ á gbẹ mọ́ mi lọ́wọ́. Wọ ìyá òṣì, ìyá játijàti tó fi ń ṣépè fún yà. Ṣé Blessing ò bímọ fún ẹ? Ó lọ́mọ ọmọ lọ́dọ̀ Blessing, àbí ó ti wo àdúrà pé pàdúrà ò lè bímọ fún ẹ mọ́? Ó ti àdúrà pé pàdúrà ò lè bímọ fún ẹ.
Wàhálà wà. Of course, we're going to be asking, we're going to be compelling the police. Women needs to be drilled properly. They need to drill her properly and get the, it might not be difficult if she cooperates and speaks the truth, because it's going to be a word. But I'm only scared if she is coming there to lie, because she doesn't know what these people have at hand. Only she should ignore social media, because most of our tẹ́ẹ̀rí tó bá di wàhálà yẹn on this social media, they won't appear. Ẹ ní rí wọn. Ó fọ́ náà bàbúrà. Don't be surprised. Ó lè jẹ́ èmi ló máa kú mi kú. I might even end up being the only person. Even gbogbo àwọn tó rò pé godmother tó ń kiri kan, á rí i pé wọ́n máa yá dànù. Á rí i pé I will stand 101% that justice is served for Mohbad. But if I realize that she needs help so that her rights can be protected, it doesn't cost me. It doesn't mean that don't face your music. That is why, until you all understand, I am an ambassador of human. I signed up for this. Mi ò ready àti ṣojú ṣáájú. Because we just have to live in peace by one. We just have to live in peace by one another. Children, our children can be dreaming, and somebody will cutting it short because they don't like them. They don't like how they look because your daughter or son is handsome, or because your son has six pack, or because your son is bolenu.
Because your son ó kàn ṣe ọ kò mọ̀ ọ̀rọ̀ sọ, ṣèbí yẹn kan ló bí Mohbad tó fi di ọ̀rọ̀ pé ẹ lọ pa ẹ, ó jà, èèyàn kan wọlé, ó ṣe kinní kan, gbogbo ohun tó ṣe é bẹ̀ yẹn. If they are proud of what they do, they shouldn't have removed the CCTV. If they are proud of what they have done, they shouldn't be threatening those people that have the CCTV. Wọ́n threatening àwọn èèyàn káàkiri. Ntí mi kọ̀ wá mọ̀ ni, ṣé ọ̀nà méjì ni wọ́n fi ń ṣe ni, or these people are asking the Mr. Famuyiwa to work with them? Èyí táwọn ò bá lè tètè rí tó bá wá sọ́dọ̀ ẹ̀.
Èmi tí mò ń pè lára gbogbo, there is my other WhatsApp that we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Pa mí ìwọ. Tó bá pa mí, tí bá kú lé mi, wà láì aláwọ̀ ní dí gbogbo láfẹ̀. Wọ́n mọ̀, I swear to my living God. Wọ́n wá kí fún mi bí mo wà lọ sí down. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end in my life, I go.
You can pause it now.
Wọ́n kò fi tó mú pa.
Fábíyì.
Wúnmi, Wúnmi, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sẹ́ni tó bí ẹlẹ́rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wò pé o nọ́ọ̀sì ọpẹ lọ́wọ́. Wúnmi, ṣé ìtọ́wò ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó ń rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́ ó jẹ́ ká lù ìsọmọ yìí tó mi ti sọ pé wọ́n ló pa o.
Fábíyì, mo fẹ́ bí pé sí kí àkíyèsí kan. Conference tó ṣe yẹn, mi ní kò dáa o, because justice for Mohbad ló ń ṣe, but why tó ṣe kàn fẹ́ ní ìlàdúrà nígbà kan? I could remember vividly that when this justice for Mohbad tó ṣì hot nígbà yẹn náà, nìwọ náà after then ó sọ̀rọ̀, ó wá kúrò, ó sá náà, wọn kò fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ pa ẹ́, ò dẹ̀ sá lọ. Ṣáwọn tó fẹ́ pa ẹ́ tó sọ nígbà yẹn, ṣé o mọ̀ pé wọn ò tí ì dẹ̀yìn ni? Wá rí little evidence kan àbí kinní kan, ó gbé jáde, oníkàdúrà wá sọ̀rọ̀ jọ. Ààbò wo ló provide fún rẹ àbí ọmọ tó gbé pé kó wá sọ̀rọ̀ yìí?
As you all can see, I want us to underline that aspect. Ààbò wo ló provide fún rẹ tàbí ọmọ tó gbé jáde tó ní kó wá sọ̀rọ̀? It's quite important. Though it's sad that when people are faced with things like this, ẹni pé we need to stand up and save this country. Àwọn tí wọ́n gbẹ̀mí ọmọ wọn, those that they lost their child, it's so terrible that they are even scared to even fight for the same child. I'm not talking about members of a family that compromised and form partnership with those that died Mohbad and speak the truth out so that this boy can get justice, because it's still